Yorùbá, láyéláyé mi ò ní gbà, mo máa gba owó mi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má wò mí níran. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rírin ká ní àrírin ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Ọmọ Yorùbá, bàbá wa Olóyè Sunday Igboho ti yarí pátápátá. Wọ́n ní owó tí Nigerian government jẹ àwọn, ẹjọ́ tílé ẹjọ́ dá tó favour àwọn, nítorí pé àwọn ò jẹ̀bi, tí wọ́n dẹ̀ nìkan lọ san 20 billion. Olóyè Sunday Igboho sọ pé àwọn máa gbà o. Báwo wá ni wọ́n ṣe lè rí gbà? Wọ́n dẹ̀ sọ, wọ́n ní káwa ọmọ Yorùbá ká yí àwọn ká rí dájú pé àwọn rówó ìgbà, nítorí pé tẹ báwo lọ wò bọ̀, ẹ rí i pé gbogbo ayé ló ti wá rí nísìnyí wípé ohun tí bàbá wa Olóyè Sunday Igboho ń ṣe is pure self-determination. Òun ni mo ṣe ń sọ fún ẹ̀yin tí ẹ̀ ń gbẹ́nu gbèkúgbè, ẹ̀ ń ṣẹnu yánmayànmá nípa Olóyè Sunday Igboho, tẹ́ ẹ̀ ń sọ àwọn nǹkan tí ẹ ò ní ẹ̀rí, tẹ́ ẹ̀ ń sọ àwọn nǹkan tí ẹ ò lè defend. Now, ọmọ Yorùbá, wọ́n ní ká má wà wọ́n níran o. Wọ́n ní láéláyé àwọn ò ní gbà, àwọn máa gba owó yẹn. Ẹ jẹ́ ká rántí o, ẹ má jẹ́ ká fi ibi san oore o, ẹ má jẹ́ á fi ibi san oore. Ó níbi tí fídíò yìí lọ o. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé nígbà tí Olóyè Sunday Igboho dìde nílẹ̀ Yorùbá, tí wọ́n ń lé àwọn Fúlàní terrorist kúrò lẹ̀ Yorùbá, pé àwa ọmọ Yorùbá la rán wọn. Ẹ máa bá kọ sí comment section wípé Chief Sunday Igboho is our representative, Chief Sunday Igboho is fighting on our support. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé gbogbo ohun tó lóye Sunday Igboho ń ṣe, wọn ò dáwọ́ wú o, àwọn kọ́ ló ṣe o, gbogbo ilẹ̀ Yorùbá ló ṣe é. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section bẹ́ẹ̀, nítorí wípé ilé ẹjọ́ ti dá wọn láre. Kódà wọ́n tún dá wọn láre nílùú Benin Republic tó wà tẹ́lẹ̀. Ilé ẹjọ́ dá wọn láre pé kíjọba Benin kó lọ fún wọn ní 20 million CFA, that's about 60 million now. Ìyẹn ECOWAS court nìyẹn o, pé wọ́n dá wọn dúró ń Benin, wọ́n waste time wọn. Now, ìjọba Nàìjíríà fúnra ẹ̀ ó wá dájọ́, ilé ẹjọ́ dájọ́ ní Nàìjíríà wípé kó fún wọn ní 20 billion, ṣùgbọ́n Nàìjíríà government yarí, wọn ò sanwó yẹn di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká mọ̀ kọ́kọ́ o, nítorí tiwa ni olórí burúkú Muhammadu Buhari ló ṣe ní kó lọ pa Chief Sunday Igboho mọ́lé, ló ṣe ní kó lọ ká wọn mọ́lé, nítorí pé Olóyè Sunday Igboho dìde, wọ́n ń jà fáwa ọmọ Yorùbá, wọ́n ń jà fáwa less privilege, wọ́n ń jà fáwa ọmọ aláìléèyàn, wọ́n ń jà fáwa tá à jẹ́ nǹkan kan, wọ́n ń jà fáwa tá à lè gbèjà ara wa. Nígbà tí ọjọ́ kú gbogbo ọmọ Yorùbá pé Olóyè Sunday Igboho lọ́lọ́run gbé dìde, Olóyè Sunday Igboho lọ́lọ́run lò láti ṣe kí ni? Láti paná bí àwọn Fúlàní ṣe ń pààyàn láì pa ẹnìkan ṣoṣo. Ọlọ́run máa ń dá àwọn èèyàn kan specially, Ọlọ́run máa ń dá àwọn èèyàn kan bẹ́ẹ̀. Ẹ bá mi send fídíò yìí sí gbogbo àwọn alágbára tẹ bá mọ̀ káàkiri àgbáyé. Dó ó níbi tí fídíò yìí lọ o, but mo fẹ́ kẹ́ bá wa send fídíò yìí sí gbogbo ibi tí ẹ bá ti mọ àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ẹ jẹ́ ká rán wọn létí pé Olóyè Sunday Igboho tún ti gbẹ́jọ́ yìí lọ sí ẹjọ́ padà o. Wọ́n tún ti lọ sí kóòtù again, wọ́n tún ti pe ìjọba Nàìjíríà lẹ́jọ́ pé kí ló dé tí wọ́n tẹ̀lé àṣẹ tílé ẹjọ́ pa, kí ló dé tí wọ́n ò ṣe san owó tí wọ́n jẹ àwọn. Ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n o. Ẹ já bẹ̀rẹ̀ sí ní ṣe audio, ká bẹ̀rẹ̀ sí ní pariwo síta wípé kí Nigerian government sọ gbèsè tó jẹ wọ́n. Ẹ já bẹ̀rẹ̀ sí ní sọ lórí Facebook, lórí Instagram, lórí Twitter, lórí YouTube. Ẹ lè ṣe audio, ẹ send ẹ̀ sí mi, ọmọ yín Masbi TV, màá bá yín gbé síta lọ́fẹ̀ẹ́ lófò tí gbogbo ayé á gbọ́. Be it video, be it audio. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ nínú fídíò tí mo ṣe last.
Níbi tí wọ́n ti fún wa ní solution ta lè fi gba ilẹ̀ Yorùbá ní kíákíá àti bí àwọn Fúlàní ò ṣe ní kógun jalè Yorùbá mọ́. Àṣírí yẹn wà ní fídíò tí mo ṣe last, ẹ lọ wò ó. Ọmọ Yorùbá, níbi tá a bá dé yìí nísìnyí, a ní láti sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Igboho àti bàbá wa emeritus merited intelligent distinguished professor, Professor Adébánjí Akíntóyè, bàbá téèyàn fi ń tọrọ bàbá. Àwa tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ olóyè Ìgbòho dénúdénú, tá a máa sọ pé Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ yẹn tẹ̀síwájú. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ wọn bẹ́ẹ̀, tí ó kì í ṣe ìfẹ́ orí ahọ́n, ẹ jẹ́ kí gbogbo wa sowọ́pọ̀ pẹ̀lú wọn, ká bẹ̀rẹ̀ sí ní pariwo síta sí àwọn international communities kí wọ́n mọ̀ wípé àṣẹ tílé ẹjọ́ pa o, ìjọba Nàìjíríà ò tẹ̀lé. Wọn ò san owó tí wọ́n ní kó san fún wọn, wọn ò fẹ́ san owó yẹn. Buhari ò san, ṣùgbọ́n ó ready láti fi iye tó jù bẹ́ẹ̀ lọ fi dí wọn lẹ́nu. Gbogbo wa la gbọ́, we all heard it. Allegedly, a gbọ́ pé more than $500 million ní àwọn ìjọba àná fi ń bẹ̀ wọ́n tí wọ́n gbà, tí wọ́n ní kàkà káwọn gbowó yìí, ó pé àwọn káwọn kú sípò táwọn wà yìí. Ẹni tó wà nínú àhámọ́, tó handcuff lọ́wọ́, tó handcuff lẹ́sẹ̀, tí ò fojú rí òòrùn, tó kàn ń gbóhùn, níjọ́ tó máa wá jàjà mú wọn jáde, ìjọ́ tó máa mú wọn jáde, tó máa mú wọn jáde pé kọ́ tiẹ̀ róhùn, níjọ́ tí wọ́n mú wọn lọ bá Màlàmí, tí ẹ sọ fún wọn pé, "My brother, ẹ Nàìjíríà ìdáná," tí ẹ sọ àwọn ọ̀rọ̀ tó dùn tó dùn tó dùn tó dùn, Olóyè Sunday Igboho lè gbà láti tọwọ́ bọ̀wé láti gbowó, gẹ́gẹ́ bá ṣe gbọ́ allegedly. Àìmọye àwọn èèyàn ni wọ́n rán lọ bá wọn náà. General, kí orúkọ máa iná tí Yorùbá Tòótọ́ TV interview gbà kan, General Bọ́lárìnwá, àwọn náà wá bá wọn ní prison náà. Ó ní nǹkan táwọn náà bá wọn sọ, àti a lot of prominent people ní Nàìjíríà. Olóyè Sunday Igboho sọ pé àwọn ò bẹ́ẹ̀ nìkankan jà. Ń táwọn kọ̀ sọ ní pé ẹ má pa àwọn èèyàn wa mọ́. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ ò lè dáwọ́ bẹ́ ṣe ń pa àwọn èèyàn wa dúró, ẹ fi Yorùbá lẹ̀ kí Yorùbá máa lọ. Mi ò rò pé Olóyè Ìgbòho ti ṣe nǹkan téèyàn ò gbọdọ̀ ṣe. Ó wá jẹ́ ohun tó yà mí lẹ́nu nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn ọ̀rọ̀ kan. Gbogbo ẹ̀ náà lẹ máa gbọ́ nu fídíò, kò sí má jẹ́ kí wọ́n gbọ́ bẹ́ẹ̀ yá. Lẹ́yìn tó fi oríṣiríṣi owó fi gbogbo ẹ̀bẹ̀ wọ́n, but wọn ò ready láti san 20 billion yẹn, but wọ́n ready láti fún wọn lówó tó jù bẹ́ẹ̀ lọ tó bá sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Èèyàn mélòó ló lè wà nínú àhámọ́, tó wà nínú ìnira, tó wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, tó máa wá fowó lọ? Wọn ò sọ pé wọ́n fẹ́ filẹ̀ lásán, pé wọ́n tiẹ̀ fẹ́ fún ní freedom. Ẹlòmíì á ká tán síbẹ̀, just ordinary freedom, bí wọ́n kàn fẹ́ tù lára. Ẹni tó jẹ́ pé ìgbésí ayé ọba ló ń gbé. Ẹ lọ lé olúwa mi Chief Sunday Igboho, ẹ lọ sílé olúwa mi, ẹ lọ wọn tó lọ ń ṣe fún wọn. Èèyàn tó ní more than 50 houses nílẹ̀ Yorùbá, ẹni tó ní more than 50, kò dẹ̀ sí tí wọ́n ń gbowó ń bẹ̀, gbogbo ẹ̀dẹ̀ làwọn èèyàn ń gbé. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ mọyì àwọn ọmọ aláìníyà, more than 5,000 people ni máa yìí ń tọ́jú every month, tó ń gbowó oúnjẹ lọ́wọ́ wọn, tó máa send bag rice, trailer, tó máa lọ distribute every month. Wọn ò sọ fẹ́mi, èmi mọ̀, èmi rí. Ẹ mọyì ọmọ tí wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, more than 500 people ni wọ́n rán ní school lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, tó hàn sí mi, tó hàn sí mi tí mo mọ̀ ní Kòtónú yẹn náà. Ẹ mọ àwọn àrà tí wọ́n dá nígbà tó wà ní prison. Ẹ àìmọye àwọn èèyàn tó yẹ pọ̀ ọ̀rọ̀ wọn ò lójúmọ́, tó jẹ́ pé láta ìkan tiẹ̀ wà nu wọn tí mi ní dárúkọ, torí ẹni ẹ lè padà di èèyàn ńlá lọ́jọ́ iwájú ní Kòtónú. Mi ní dárúkọ ẹ̀. Ẹni yẹn, ọ̀gá ẹ̀ parọ́ mọ́, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ọ̀rọ̀ owó òṣòwò.
Wọ́n dẹ̀ lọ tì mọ́lé. Case file ẹ̀, wọ́n jù síbi tẹ́pọ̀ ẹ̀dá Ọlọ́run kankan ò ti lè rí. Olóyè Sunday Igboho lọ́lọ́run lò láti sọ ẹni ẹdẹ tó gba òmìnira. Mélòó mélòó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la fẹ́ kà. I so much love the president of Federal Republic. I so much love the president of Benin Republic, His Excellency Patrice Talon. God bless you, sir. These are the type of president we want. Irú àwọn president tá a fẹ́ ní ilẹ̀ Yorùbá nìyẹn. Àwọn president tó jẹ́ wípé wọn ò ní ṣojú ṣáájú, wọn ò ní tí ọwọ́ wọn bọ ìwà àdọ̀tí, tí wọ́n ní engage in corruption, tí wọ́n ní jẹ́ kó máa pa àwọn ọ̀ bí yàrá ìyá ẹ̀dá. O ò lè sọ pé ó jẹ́ Fúlàní kó pa èèyàn, kó pa ọmọ Kótónú kan, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Irun ẹ̀ ò ní ṣẹ́kùn ẹyọ kan wàá pọ́ ọmọ Benin. Bóyá jẹ́ country kékeré yẹn, their president is capable. I love their president, is capable. We love you, Patrice Talon. You are a good president. You are a good president. Kò kọ̀ possible kí n lọ dìbò bẹ́ẹ̀ ni. Tí bá jẹ́ citizen ní Benin, ẹ tó bá fún mi ní citizen wọn, mo fọlọ́run búra, màá tẹ̀ fún Talon. Normal. Ẹ lọ wo bó ṣe sọ Benin Republic di small London, not even small London, big London. Ẹ lọ sí Benin Republic, kò síbi tọ́nà ò sí níbẹ̀. President Patrice Talon is one of the best president in the world. Patrice Talon, ó wà ní 1 to 5 tàbá ní àárẹ̀ tiẹ̀. Lóòótọ́, àwọn advanced country, a lè má lè fi Benin wé wọn torí Benin ṣe bẹ̀rẹ̀ ni, but tá bá wo rate àti rapid tí development fi ń ṣẹlẹ̀ ní Benin, ẹ mọ̀ pé Benin kì í ṣẹgbẹ́ country kankan. Their law is working, òfin wọn ṣiṣẹ́, 100% security, 100%, 100% electricity, 100% road. Their educational system is standard, their medical system is standard. Kò sí nǹkan tó lè fẹ́ ṣe ní Benin Republic, wọ́n á kọ́kọ́ dá ẹ lóhùn náà. Kò dàbí Nàìjíríà tó yẹ pé tí ẹ bá gba lẹ́tà from the governor, ó kó lójú hospital tí ẹ máa lè lọ. Ẹ wò, ẹ má jẹ́ ká dìwé. Olóyè Sunday Igboho ṣe gudugudu méje yàyà mẹ́fà fọmọ Yorùbá. Òun ni ó ṣe máa ń dùn mí tí bá rí àwọn kan tó máa ń sọ negative nípa olóyè Sunday Igboho, torí pé ẹ ò súnmọ́ màá yìí. Okay, now, láti dá bí ọ̀sẹ̀ kan nísìn, mo kàn decide pé okay, mo tiẹ̀ fẹ́ monitor orí social media, mo fẹ́ mọ tó lọ. Mo come across àwọn fídíò Wálé Àlì kan. Wálé Àlì, you claim you are looking for peace and you keep on emphasizing inciting Chief Sunday Igboho against the people. How dare you say Chief Sunday Igboho náà, gbogbo alamọ̀kọ́ tẹ̀lé olóṣèlú, pé not until ìgbà tí Tinubu wá sí Kotonu ni wọ́n tó fi Chief Sunday Igboho lẹ̀. What you are saying is nonsense. Ẹ má jẹ́ ká máa sọ nǹkan tá a bá mọ̀. Ẹ má jẹ́ ká máa sọ ohun tí a ò bá lẹ́rìí fún. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ ìbàjẹ́ èèyàn nítorí pé a fẹ́ wá view tàbá a fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pa exist. Ẹni tó bá ń wá àlàáfíà ò kì í ṣe bẹ́ẹ̀ ṣe é ṣe yẹn. Ẹni ẹ̀ ń wá àlàáfíà, ẹ dẹ̀ ń sọ pé gbogbo ayé ló mọ̀ pa àwa ti dolóṣèlú. Ẹ kó àwọn receipt tí wọ́n fi sanwó fún wa jáde. Ibi tó yẹ kẹ́yìn ti ronú ni pé 20 billion tí Nigerian government ní kọ́ fún wọn, ìjẹ́ wọ́n ti fún wọn? Ṣé tó bá jẹ́ pé Chief Sunday Igboho ti succumb, ẹ rò pé Chief Sunday Igboho ní sínú Nàìjíríà ni? Ṣé wọ́n ti ní san gbowó tí wọ́n jẹ wọ́n? Chief Sunday Igboho gan ti parun dá bọ̀, wọn ò parun dà, wọn ò ṣe anything, just because àwọn leader wa, wọ́n change strategy tí wọ́n ń lò. Àtìgbà tí wọ́n dẹ̀ ti change strategy tí wọ́n ń lò, àtìgbà yẹn ni Dúpẹ́ Onítìrí ti wà useless, tí orí kọ̀ọ̀kan sọ mọ́. Torí pé tẹ́lẹ̀, tá a bá fẹ́ ṣe anything, a máa wá sórí social media, a máa sọ. From there, Dúpẹ́ Onítìrí náà a máa rí nǹkan jẹ lẹ́nu, a máa rí nǹkan fi tàn àwọn èèyàn.
Ó ti pẹ́ tí mo ti sọ, àwa ọmọ olóyè Sunday Igboho àti Professor Banji Akíntóyè a dìde. We came together, we had a meeting pẹ̀lú àwọn bàbá wa. A dẹ̀ decide pé anything tẹ́ bá ti ń ṣe, victory ẹ̀ nìkan la máa sọ níta. Àsìkò tẹ́ bá ń ṣe lọ́wọ́ tàbí tẹ́ ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe, a ò ní sọ síta mọ́. Látìgbà tá a dẹ̀ ti sọ àwọn ọ̀rọ̀ tí a ò ti sọ, àwọn nǹkan tá à ń ṣe lábẹ́lẹ̀ tí a ti sọ síta mọ́, àtìgbà yẹn ni Dúpẹ́ Onítìrí ti dìyà elépè, tó jẹ́ pé tó bá jáde síta báyìí, èpè nìkan ló máa wá ṣẹ́. Ọlọ́run dẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé náà ti rí, ẹ ti fẹnu ara yín sọ pé ó ń pa sí ọ̀nù rọ́. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, ẹni tó bá parọ́ àjáde. Ẹ wo adúrúrọ́ tó ń pa mọ́ ẹ̀yin tẹ́ ń tẹ̀lé. Ẹ̀yin lẹ̀ mọ́ Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí ti lo gbogbo yín tán. Àwọn channel tó ṣẹ̀ṣẹ̀ ń build yẹn, àwọn tó fẹ́ lò nìyẹn. Ó kàn fi gbogbo yín get influence, ó fi yín get influence, ó fi yín get attention àwọn èèyàn. Èèyàn mélòó ló ń wo Ìjìnlẹ̀ mọ́? Mo wo iye èèyàn tó ń wo Ìjìnlẹ̀ lánàá, mo omi dẹ̀ fẹ́ máa bọ́ lójú mi pé o gbọ́dọ̀ ṣe bá yí ara ẹ̀ jẹ́ nítorí nǹkan tá a máa jẹ. Ìyá Onítìrí yóò lòògùn fún Ìjìnlẹ̀ lè má kọ́ wọn lòògùn fún ìjẹkújẹ ló kó bá Jìnlẹ̀, torí super sticker, super chat táwọn èèyàn fún Ìjìnlẹ̀ Marcus. Kò sí nǹkan méjì àtowó tó ń dá fún òun ló ń jẹ́ kó máa dúró dúró ń pé orí ààrẹ ló Dúpẹ́ Onítìrí wà. Nísìnyí báyìí, Dúpẹ́ Onítìrí ti wá yẹ ṣíà lẹ́sẹ̀ Ìjìnlẹ̀ Marcus. Ìtìjú ẹ̀sìn òun ni ò lè jẹ́ kí Ìjìnlẹ̀ Marcus kó jáde wá tú àṣírí Onítìrí, torí kò fẹ́ end up bí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe end up tí wọ́n rẹ́ nìkankan wò wọ́n mọ́ ní after tí wọ́n padà wá sọ síta. Ṣèbó tẹ̀sí ń léèyàn 50, 40 wò ó nísìn, 40, 50, 60. Mo mọ̀ pé ìjọ́ tó bá jáde, tó bá wá against Dúpẹ́ Onítìrí, ìjọ yẹn ló jẹ́ tán, torí ìjọ yẹn ni kò ní rẹ́ni kí wọ́n bá èèyàn díẹ̀ tó ń wò wọn ò ní wò mọ́, torí àwọn tó kú lọ́dọ̀ ẹ̀tọ́ wò nìyẹn. A sọ fún gbogbo yín pé woman ó máa use yín, á dump yín. Ẹ sọ fún mi, nínú gbogbo ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, èwo ni ò ti dump nu yín? Èwo ni ò ti sọ yín di bí ìgbà tá a bá mu ọsàn ẹ̀, tá jẹ gbogbo kele inú ẹ̀, tá fún omi ẹ̀ tó gbẹ, tá wá mú èpo ẹ̀, tá wá sọ nù? That is exactly what Dúpẹ́ Onítìrí is doing to you guys, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ fẹ́ jẹ́ kó máa dárúkọ yín, ẹ fẹ́ wà recognize. Ẹ mọ̀ pé tẹ bá wà lọ́dọ̀ tiwa, a lè máa pariwo orúkọ yín bẹni tí ó rí yàn rí. We are professional medias. Tẹ bá wá sọ̀dọ̀ wa gan, tẹ fẹ́ wá sọ̀rọ̀ gan, a máa bí yín pé kí lẹ fẹ́ sọ, kí lẹ fẹ́ pass. But torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, bó ṣe wà pẹ̀lú Onítìrí ẹ̀, wọ́n rí free access sí àwọn media wọn kọ̀ọ̀kan tó l'opportunity àti máa sọ̀rọ̀ síta nígbà tó bá wù wọ́n àti bó ṣe wù wọ́n, ló jẹ́ kó dúró tì wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ di media lẹ́nìí, ṣé media níyìn ni? Ọ̀pọ̀lọpọ̀ yín ò ń ṣe media. Ṣèbẹ́ wá ń sọ̀rọ̀ lórí kíní iṣẹ́ yẹ kó rí bẹ́ẹ̀ ni àti Ìjìnlẹ̀. From there ni wọ́n ti polówó yín, torí Onítìrí mọ̀ pé òun máa lò yín. Nísìnyí báyìí, ó ti bayé Ìjìnlẹ̀ jẹ́. Gbogbo ẹnu ni mo fi ń sọ, mi ì yọ sọ. Ìjìnlẹ̀ nísìnyí, ó wà ní serious frustration. Ìyá Onítìrí ò communicate pẹ̀lú ẹ̀ mọ́. Àwọn tí wọ́n máa yẹn kó wà ní movement nìkan ni wọ́n jọ wà nísìnyí. Àwa mọ̀ pé ibi tó máa padà yé, tó máa padà end sí nìyẹn. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Tó bá níyàn balẹ̀ lọ, kò ṣe kó kú nìkan. Nísìnyí báyìí, wọ́n ti sọ Ìjìnlẹ̀ di òkú ayé. Ẹ lọ sí channel tó bá dàbí òkè náà kẹlú ẹ ó dàn now. Orí channel Ìjìnlẹ̀ ni mo wà yìí. Ẹ orí YouTube Ìjìnlẹ̀, láti bí i 2 months, the highest view torí ní 1,006 ní program èèyàn ní bí i 5 hours program. Yes, program tó ṣe tó jẹ́ bí i 5 hours, Tó ti ṣe bí àbí 3 weeks, 2 weeks, one week, tipátipá ní ìjìnlẹ̀ fi ń rí 600 view. Ẹ wo bóyá bá yára ẹ̀ jẹ́. Ó torí nǹkan tó yẹ kó, ó torí nǹkan tó fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, ó ba ohun tó máa jẹ́ lọ́jọ́ iwájú jẹ́. Nísìnyí, ìdílé ti wà left behind. Almost all of them, gbogbo àwọn tí ìyá yẹn bá nínú movement, gbogbo wọn ló ti lò, ló ti jájú lẹ̀, because ó ní plan. Kò kí ń ṣe gbogbo àwọn tó fẹ́ lò lélẹ̀. Àwọn Fúlàní cabal tí wọ́n rán níṣẹ́, ọmọ ọ ti assign ẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n jọ fẹ́ ṣiṣẹ́, but ó gbọ́dọ̀ kọ́kọ́ fi gbogbo àwọn eléyìí fi ṣe stepping stone, which is exactly what she used them for. Stepping stone lásán ló kọ̀ gbogbo wọn ṣe. Òun lẹ ṣe rí pé àwa tètè jára wa lẹ́yìn à gbogbo yín. Ẹ lọ sórí channel mi, ẹ lọ wo ìgbésẹ̀ tí mo gbé nípa ọ̀rọ̀ petition. Nígbà tó ní ká sign 5 million petition, mo fi ara ṣe, mo forí ṣe, mo fi gbogbo ẹ̀ ṣe. Àwa ṣe tán, àwa ń pè ẹ́ sí meeting, wá gbé kọ̀mọ̀. Nígbà tó máa padà bá wa sọ̀rọ̀, olóòkọ̀ fi test ability àwa ọmọ Yorùbá ni. O fi test ability wa láti mọ̀ bóyá lóòótọ́ la ready fún òmìnira àbí àìtí ready. Can you imagine that? Látìgbà yẹn ni àwa ti yẹ fún. Ó wá ní ẹ kódé tó ṣe nǹkan yẹn, petition kan wà nílẹ̀ tó jẹ́ wípé tá a bá launch petition yẹn gbà yẹn, ó máa ṣiṣẹ́ as referendum, á dẹ̀ tún ṣiṣẹ́ as automatic exit out of Nigeria. Nǹkan yẹn làwọn olóṣèlú ni àwọn cabal yẹn rí tí wọ́n fi sáré lò wá sáàrin wa. Wọ́n tún wá lò wá, ó wá fẹ́ máa lo divide and rule fún wa. Ó gbìyànjú gbogbo ọ̀nà láti rí wípé òun kẹ̀yìn Chief Sunday Igboho tí bàbá Akíntóyè, ṣùgbọ́n torí pé olóyè Sunday Igboho jẹ́ nìkan tó jẹ́ pé wọ́n kì í dalẹ̀ èèyàn. Yes, gbogbo ẹnu ni mo fi sọ, wọ́n ń dalẹ̀ èèyàn. Àwa tẹ̀lé rí tá à ń tẹ̀lé wọn yẹ, á tẹ̀lé wọn torí anything. Ọ̀pọ̀lọpọ̀ wa gan, Chief Sunday Igboho rí wa rí. Bẹ́ẹ̀ mi ṣe l'access sí wọn, kò ń ṣe bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ṣe l'access sí wọn. Bí Táyé ṣe l'access sí wọn, bẹ́ẹ̀ kọ́ ni Kẹ́hìndé ṣe l'access sí wọn. Àwa pé ní gbogbo àwa media tẹ́ ẹ̀ rí lórí social media, àwa ta l'access sí wọn directly, bóyá la wọ 10, bóyá gan la wọ 8 tó kọ̀ lè kù gìrì pé a fẹ́ lọ rí wọn tàbí mo fẹ́ pè wọ́n, bóyá la wọ mẹ́jọ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ìyẹn lè fi máa mọ̀ wípé òótọ́ táwa rí lára olóyè Sunday Igboho, òótọ́ táwa gbọ́ lẹ́nu wọn, táwa dẹ̀ ṣèwádìí, tá dẹ̀ rí pé olóòtítọ́ lọmọ aládìkún, òun lẹ ṣe rí tí a ṣe ń tẹ̀lé wọn. Mr. Wale Ali, if you want to make peace, don't ever say ẹ wọ́n ti lọ bá olóṣèlú. Wọ́n lọ bá olóṣèlú, wọn ò dẹ̀ fi wọ́n lẹ̀. Wọ́n lọ bá olóṣèlú, wọn ò dẹ̀ padà sí Nàìjíríà permanent. Ẹ wọ́n ń ṣiṣẹ́ fún olóṣèlú, wọ́n dẹ̀ freeze gbogbo bank account wọn, wọn ò dẹ̀ release ẹ̀. Wọ́n ń ṣiṣẹ́ fún olóṣèlú, ẹ wọ́n ń ṣiṣẹ́ fún olóṣèlú. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí dẹ̀ ń ṣẹlẹ̀. Like, seriously, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ wípé Dúpẹ́ Onítìrí kàn tó àwọn ọmọ Yorùbá ni, but kí ni ká ti gbọ́ pé mi ni mo fẹ́ wá sọ ohun tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín nìyẹn. Òòrùn tó dẹ̀ wà lókè yìí, ó sì tàṣọ gbẹ. Ẹnìkan pè sórí show yín níbi àbíjẹta kọ́ ni tó ní kẹyẹ tọra yín mọ́ pé country kan, Democratic Republic of Yorùbá Land. Báwo lèèyàn ṣe máa gba country tí any international news tí ò ní gbé, tí ò ní sọ̀rọ̀ nípa ẹ̀, tí any independent channel tí ò ní sọ̀rọ̀ nípa ẹ̀? Declaration tí Dúpẹ́ Onítìrí ṣe tó dàbí ìgbà tí tíyàn bá kàn ka newspaper. Is there any reaction from Nigerian government? No, because wọ́n mọ̀ pé kò ní weight, kò ní influence. Ó díẹ̀ mélòó tí Dúpẹ́ Onítìrí sọ̀rọ̀ tí newspaper gbé? Kò ní irú influence yẹn. Òun ṣe business lọ́ntì ẹni. Gbogbo ẹni tẹ dáwó, Ẹ̀yin tẹ́ ya lówó, tẹ́ gbélé yín lẹ̀, ṣèbí gbogbo yín, gbogbo yín ló ti bá jà tó ti lé dànù. Ẹ wá ń wá bẹ ṣe fẹ́ gba owó yín nísìnyí. Ẹ mọ̀ pé nígbà míì ó dáa kéèyàn nígbàgbọ́ pẹ̀lú ẹni tó bá ń bá rìn. Ẹni tá bá fẹ́ bá rìn, a kì í fura sí. Ẹni tá bá dẹ̀ ń fura sí, a kì í bá rìn. Nígbà tẹ́ ti mọ̀ pé ẹ trust ẹ, ẹ bá má bá rìn rárá. That is it. Ẹ Chief Sunday Igboho ti tẹ̀lé olóṣèlú, ó ti ṣe kinní kan, ó ti ṣe gbá, ó ti ṣàwo. Evidence wo lẹ lè fi hàn wá? Ẹ ó ti lọ gbowó, ó ti ṣe kinní kan kinní kan. Àwọn tó ń sọ fún yín yìí, ẹni kó evidence wá. Mo fi Ọlọ́run búra fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, tí ó bá kí ń ṣe orí burúkú tí Dúpẹ́ Onítìrí ṣe 2022, òmìnira Yorùbá ó sure 100% tó dá mi lójú, tí mo mọ̀, tí ò ṣe pé wọ́n sọ fún mi, tí mo mọ̀. Ilé ẹjọ́ ní kó lọ fún Chief Sunday Igboho ní 20 billion. Ìjọba Muhammadu Buhari tó ní kó lọ pa wọ́n mọ́lé, tó bà gbogbo dúkìá wọn jẹ́, kò sanwó yẹn. Ṣé wọ́n máa ṣiṣẹ́ fún government? How much? Kódà gan politician kan lè kó 20 billion yẹn lẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ ní ohun táwọn people yìí jí kó. Tó bá jẹ́ pa ti succumb fún wa Nàìjíríà ni, irú èmi tí mo sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀, ọ lè fún mi ní 20 billion, ó yá gbà kó dákẹ́ jàre, kó lọ máa tọ́jú àwọn ẹbí ẹ̀ lóyìnbó, fi àwọn àtàwọn wọn yòókù sílẹ̀. Ká má tí wàá sọ pé Chief Sunday Igboho. Ẹ jẹ́ ká máa fi làákàyè, ká máa fi wò nǹkan ká tó sọ jáde. Tí wèrè bá rojọ́, kò ń ṣe wèrè ló máa dá o.
Ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò mẹ́ẹ̀tì ẹ̀ ẹ́ sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni ká ẹ gbúra láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀rà kò rí yàtọ̀ bẹ̀rẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàúlá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ṣe gbòógì fún ìwòsàn ọmọ aráyé. Now, Láàúlá Bitter Tea tẹ̀ ń wò yìí, ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, tó fẹ́ kó tóbi sí size tó fẹ́, tó dẹ̀ fẹ́ any chemical, tó fẹ́ kó wà naturally enlarged swiftly, kíákíá, ẹ pè Láàúlá Bitter Tea. Ìwọ tó bá fẹ́ àdódùn tó confam, ẹ pè Láàúlá Bitter Tea. Ìwọ tó ní prostate cancer, liver problem, tó ní kidney problem, ẹ pè Láàúlá Bitter Tea. Àwa lè fọwọ́ wọn sọ̀yà. Ẹ má gbàgbé, ọmọ Yorùbá, mo sọ, mo ní I need a lot of equipment nínú studio wa níbí báyìí. Mo dẹ̀ sọ, mo ní mo fẹ́ relocate ibi tí mo wà, kí n kó lọ sí bòmíì so that ká lè ní studio tó ní nípa kan máa lo pálọ̀ àbí ìkọ̀kọ̀ inú. Ẹ support Masbi TV àti pálọ̀ àti everything àti gbogbo iṣẹ́ ta fẹ́ rà. Ẹ́ tá a bá rí 7 million, àá sì ra ìwọ̀nba díẹ̀ bẹ́ẹ̀ tó máa jẹ́ kí iṣẹ́ ìwà mọ́ faster. Fídíò tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wò yìí, àtàárọ̀ kùtùkùtù, àárọ̀ kùtùkùtù la wà tí mo fi ń ṣe báyìí. Ẹ̀yin náà wá wùgbà tí mo tó post ẹ̀, because ká máa process ẹ̀, a máa convert ẹ̀, ká máa ṣe a lot of things kó tó jáde síta. Mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ support wa ká lè ra gbogbo àwọn iṣẹ́ tá a fẹ́ rà. Rally dẹ̀ ló tún ń bọ̀ lójú ọ̀nà. Ẹ support Masbi TV. Mi ní kẹ́ support mi kí lọ kówó fáwọn kan, no, for èmi àti iléeṣẹ́ mi àtàwọn tá a jọ ń ṣiṣẹ́. Ẹ support wa. Fẹ́yìn tó lọ́ bá bùkún fún, ẹ lè join membership, is part of support.
Lè fún mi ní super sticker is part of support. Kẹ́ lè fún mi ní super sticker, super chat, tàbí kẹ́ support mi via bank account mi, naira account mi is 0214168704, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Zanu lè máa rí lórí ẹ̀. Ẹ bá wa ju ọwọ́ sí i, kò sí ọ̀tẹ̀ fún wa tó kéré, every kobo count. Ojú àgbò àkóónú yóò dálẹ́ o. Now, ẹ má gbàgbé o, kí ló mú program yìí wá? Òun ni case tí bàbá mi olóyè Sunday Igboho gbé dìde, tí wọ́n tún gbé dìde lórí compensation fún property wọn tí wọ́n damage ní July 1st, 2021, tí ilé ẹjọ́ dẹ̀ nìkan tí àjọ DSS ṣe yẹn ò dáa, tí wọ́n tẹ̀lé òfin tí olórí burúkú Muhammadu Buhari pa, tí wọ́n tẹ̀lé, tó pààyàn, tó bà oríṣiríṣi nǹkan jẹ́, tí wọ́n fẹ́ bà gbogbo ilé ayé jẹ́ ẹjọ́ yẹn. Ẹ jẹ́ ká dúró tì wọ́n o. Nígbà tọmọ Yorùbá nídìí ẹni tó máa dúró tì wá, olóyè Sunday Igboho nìkan wọ́n dúró wámúwám ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n dúró tì wá. Nísìnyí báyìí, pípa tí wọ́n tún pa àwọn èèyàn gbà yẹn, ó tún ti ń lọ sí level yẹn sí yìí o. Tìbẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ lóńdó ìjẹta, almost every day nílẹ̀ Yorùbá ń sìn ni àwọn Fúlàní yẹn ń wọnà abúlé tó lọ́ ń pa àwọn èèyàn mọ́ bẹ́ẹ̀. Táwọn bàbá wa bá dákẹ́, by the time tẹ́ bá fi máa pick pẹ̀fẹ́ bẹ̀rẹ̀ sí ní defense yẹn, ó yẹ ṣe káṣọ má bọ̀ mẹ́yẹ mọ́, ọmọ ẹyẹ lè fi ìwòwò ọjà o. Nígbà tí òun díẹ̀ sì wà lókè tó táṣọ gbé, let us do the right thing at the right time. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Once again, fẹ́yìn tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, orúkọ tèmi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, tí mo jẹ́ ìkọ́nú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ Frontline Media Yorùbá Nation. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ tẹ notification button yín, so that bàbá ṣe ń ju fídíò yìí sílẹ̀, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa máa rí, ẹ̀yin ní máa ṣe fún èmi náà lẹ́ẹ̀ máa wò. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀.